Ọ̀rọ̀ mọ̀ bẹ́yìn yọ lánàá o, tí ó sì tún já sí gídígbò gídígbò. Tẹ́ ẹ bá ń gbọ́ gídígbò gídígbò hey, gídígbò gídígbò hey, bẹ́ẹ̀ ló ṣe rí o láàrin Portable Mr Elizabeth Joyce àti Phenomena Mr Algorithm Charles Okocha níbi ẹ̀sẹ́ gbígbá lánàá o. Mo kọ́kọ́ mọ̀ wípé yóò dogun nígbà tí bàbá Fìjàbí gbé Fìjàbí wọ agbo ìjà. Èyí ti ṣe ó lóun ní bàbá òun gbé nínú zoo Zazu ó sókè. Kò pẹ́ náà ní Igwe Tupac Mr Phenomena náà bá wọlé, gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní mìtìtì bí ọjọ́ àjíǹde o. Nìjà bá bẹ̀rẹ̀, ọmọ Ọlálọ́mí kọ́kọ́ pakuru mọ́, tí Okocha sì sọ pé odò dì. Ìjà bá ń lọ lọ́wọ́, bíjà ṣe ń lé ní kíkankíkan ní bàbá Fìjàbí bá rántí pé a mi ò mọ̀ tiẹ̀ tí kí àwọn kan lápá bẹ́ẹ̀ ní bàbá Fìjàbí bá fi ríǹgì sílẹ̀, ló lọ dọ̀bálẹ̀ fáwọn olúwayé pé ẹ má mọ̀ bínú, ẹ má bínú pé mi ò kí ń látẹ̀kàn. Bẹ́ẹ̀ ló tún padà, Zazu bá rẹ́ Mr Phenomena lẹ́fàṣẹ̀ lẹ́sẹ̀ o, tí ìyẹn sì ṣubú sílẹ̀ gbàgàdà. Ó dá o, Elizabeth Joyce Portable fi Charles Okocha lọ́rùn sílẹ̀. Ó ní o kò jọ àní òfilẹ̀ Portable filẹ̀, ọmọlálọ́mí filẹ̀, ó lóun ò ní gbà. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ bàbá Fìjàbí títí títí tí bàbá Fìjàbí ló dòdì o. Tọ́ àbálọ àbábọ̀, wọ́n ṣàyọ Charles Okocha lọ́wọ́ Portable lánàá. Ló bá ní jáyínjáyín ọkọ̀ mùsùn ní ìwọ Charles Okocha, ó ló ti fẹ́ fẹ̀yìn ba tòun jẹ́. Ẹ wò ó sá, ọmọlálọ́mí ò ríbi gbẹ́gbẹ́ orókè lánàá o. Ọgbà bẹ́ẹ̀ ni Mr Real àti Indowest náà wá kò, nítorí orin lẹ́gbẹ̀gbẹ́ ni wọ́n ṣe fẹ́ fi ẹ̀ṣẹ́ síra wọn léṣe o. Ṣùgbọ́n draw, ọ̀mì ni wọ́n gbá, wọn yóò tún ìjà náà jà. Ẹ wò ó, Portable nìkan lórí yàhé lánàá, ó pàkàṣọ.